Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí wọ́n ń pè ní Department of State Service, DSS, wọ́n ti fi ojú èèyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n jẹ́ òṣìṣẹ́ fún mínísítà ọ̀rọ̀ epo pẹntiróòlù lórílẹ̀-èdè tẹ́lẹ̀, Timipre Sylva, tí ó ti sá lọ tí wọ́n ń wá báyìí. Wọ́n ti fi ojú àwọn òṣìṣẹ́ márùn-ún, wọ́n ti fi ojú wọn balẹ̀ ẹjọ́ o lórí ẹ̀sùn pé wọ́n ń dáàbò bo ọkùnrin náà, wọn ò fẹ́ tú àṣírí ibi tó wà fún àwọn. Tó sì jẹ́ pé lórí ẹ̀sùn tó fi kan Timipre Sylva tó tún jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Bayelsa, ó ní wọ́n gbé àwọn márààrún náà sí ìyún ẹ̀sùn ìdìtẹ̀gbàjọba lọ́wọ́ olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó fi kan Sylva ní oṣù díẹ̀ sí ẹ̀yìn. Àwọn òṣìṣẹ́ Timipre Sylva márùn-ún tí wọ́n fojú wọn bá ilé ẹjọ́ nínú ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí wípé wọn ò fẹ́ jẹ́wọ́, wọn sì fẹ́ tú àṣírí ibi tí ọ̀gá wọn farapamọ́ sí. Àwọn náà ní Reuben Ayuba, Musa Mohammed, Friday Paul, Paganengiga Anagaha àti Ayébáfẹ́ Suhoboti. Ẹ rántí pé ní ọdún tó kọjá, nínú oṣù kẹwàá ọdún tó kọjá náà, ní àwọn sójà kan wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ọjọ́ tí orílẹ̀-èdè Nàìjíríà tó sì máa ń ṣe ayẹyẹ òmìnira, àjọ̀dún òmìnira èyí tó ń pè ní Independence Day, ìlà gbọ́ pé wọ́n fi ìgbìmọ̀ ọ̀tẹ̀ sí láti gba ìjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kódà, wọ́n ní ìta gbangba ni wọ́n ti fẹ́ yìnbọn pa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn olórí olórí nínú ìjọba bíi igbákejì ààrẹ, Sẹ́nitọ̀ Kashim Shettima, ààrẹ ilé ìgbìmọ̀ asòfin àgbà làbújá, Sẹ́nitọ̀ Godswill Akpabio, àti ọ̀nàrẹ́bù tó jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ asòfin kékeré làbújá, Ọ̀nàrẹ́bù Tajudeen Abbas, pẹ̀lú àwọn míì bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí àṣírí wọn máa padà tú, tí ọwọ́ sì ti tẹ àwọn tó wà lẹ́yìn ẹ̀. Ṣá ò, kàyéfì ńlá ló wá jẹ́ pé Timipre Sylva tó jẹ́ mínísítà ọ̀rọ̀ epo bẹntiróòlù láyé ìjọba olóògbé Muhammadu Buhari, tó sì tún ti fi ìgbà kan rí jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Bayelsa, ó mà náà pè ní bàbá àṣàlẹ̀ àwọn tó fẹ́ fipá gbàjọba, òun ni wọ́n ní ó gbé owó tabua sílẹ̀ fún ìdìtẹ̀gbàjọba lọ́wọ́ Tinubu, owó tó súnmọ́ 800 mílíọ̀nù náírà, ìyún ₦785 million, ìní wọ́n ní Timipre Sylva ló gbé sílẹ̀ nípasẹ̀ iléeṣẹ́ kan tó pè ní Purple Waves Limited fún àwọn tó fẹ́ dìtẹ̀ gbàjọba kí wọ́n lè ṣe àṣeyọrí. Látìgbà táwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ti wá bẹ̀rẹ̀ ìwádìí, níṣe ni Timipre Sylva inú mà ti júbà ehoro yún pé ó ti sá kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì jẹ́ pé látìgbà náà ni wọ́n ti ń wá tí wọn kò sì tí ì rí mú. Eléyìí ló jẹ́ kí wọ́n kó àwọn òṣìṣẹ́ bíi márùn-ún tí wọ́n ti gbé, tí wọ́n ń fọ̀rọ̀ wá lẹ́nu wò láti ọdún tó kọjá láti jẹ́wọ́ ibi tí ọ̀gá wọn wà, ṣùgbọ́n tí wọ́n jẹ́wọ́. Tó sì jẹ́ pé ní báyìí wọ́n ti fojú wọn ba ilé ẹjọ́ lọ́sẹ̀ yìí o, níwájú onídàájọ́ Peter Lifu ti ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wà ní ìlú Àbújá. Bẹ́ẹ̀ ni onídàájọ́ Peter Lifu ó fún àwọn márààrún ẹnì kọ̀ọ̀kan wọn ní béèlì mílíọ̀nù márùn márùn, 5 million bail each, tó sì sún ọjọ́ ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ 22 oṣù keje ọdún tá a wà yìí, ìyẹn the 22nd of July 2026.